Èyí lohun táwọn aráàlú sọ nípa Tọ́pẹ́, ọmọ yahoo tí wọ́n sọ lóko pa. Èèyàn mẹ́ta ni wọ́n kú nígbà táwọn míín tún fara pa yánnayànna látàrí ìjàmbá ọkọ̀ tó wáyé nígboro Àkúrẹ́ láàárọ̀ ọjọ́ Ajé Monde, ọjọ́ 10 oṣù kẹrin yìí. Aláròye gbọ́ pé ọmọ yahoo kan tí wọn kò tí ì mọ orúkọ rẹ̀ ni wọ́n lọ wa ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota rẹ̀ níwàkuwà lágbègbè Ìjọ Mímọ́, Ìjọ̀ká, nílùú Àkúrẹ́, ìpínlẹ̀ Ondo, tó sì ṣe bẹ́ẹ̀ lọ kọlu àwọn ọlọ́kadà bíi márùn-ún pẹ̀lú èrò tí wọ́n gbé sẹ́yìn. Mẹ́ta nínú àwọn tó kọlù náà la gbọ́ pé wọ́n kú lójú ẹsẹ̀, nígbà táwọn yòókù tí wọ́n farapa sì wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run nílé ìwòsàn tí wọ́n kó wọn lọ fún ìtọ́jú. Wọ́n ní ọmọ yahoo tó wa ọkọ̀ yìí kọ́kọ́ gbìyànjú láti sá lọ ní kété tí ìṣẹ̀lẹ̀ náà wáyé, ṣùgbọ́n níṣẹ́ làwọn èèyàn gbá yá tí wọ́n sì mú un. Pẹ̀lú ìkanra ni wọ́n fi já a sí hòhò tí wọ́n sì lù ú lálùbami. Bí wọ́n ṣe ń jùkò lù ú ni wọ́n ń la igi àti ohun tí ọwọ́ oníkálukú bà mọ́ ọ, bẹ́ẹ̀ ni wọ́n ń ta á nípàá. Gbogbo bó ṣe ń gbìyànjú láti sá nínú fídíò kan tó tẹ Aláròye lọ́wọ́ ni wọ́n ń lù ú. Àwọn ọ̀dọ́ tó wà nítòsí sì lù ú títí tí ẹ̀mí fi bọ́ lára òun náà ni wọ́n bá fi òkú ẹ̀ sílẹ̀ níbi tó nà gbalaja sí, oníkálukú sì bá tiẹ̀ lọ nítorí ìbẹ̀rù àwọn ọlọ́pàá. Bákan náà ni wọ́n tún dáná sun mọ́tò tó fi pààyàn náà. Wọ́n lọ́kùnrin ọ̀hún jẹ́wọ́ lásìkò tí wọ́n ń dín dùndú ìyà fún un pé kì í ṣe pé òun ṣèèṣì pa àwọn èèyàn yìí, ó lóun mọ̀ọ́mọ̀ pa wọ́n ni, torí èèyàn 16 ni wọ́n pàṣẹ fóun láti pa níbi tí wọ́n ti ṣe àjò owó yahoo fóun kóun tó lè di olówó yalumọ́ gidi. Ó lóhun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ náà nìyẹn, bó tiẹ̀ jẹ́ pé ó bẹ àwọn èèyàn náà láti ṣàánú òun. Àwọn aláàánú kan gbìyànjú láti gbé àwọn tó farapa lọ sọ́sibítù tó wà nítòsí, tí òkú àwọn tó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn àti tọmọ yahoo tí wọ́n lù pa ọ̀hún sì wà nílẹ̀ níbi tọ́kọ̀ tẹ̀ wọ́n pa sí lásìkò tá a fi ń kó ìròyìn yìí jọ lọ́wọ́. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.